Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹwà kan fìdílé àbíkẹ́ fìdílé kan alẹ́ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.
Ẹ kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di láṣẹ Elédùmarè. Ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun míì lélẹ́yìí, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ayọ̀, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ìdùnnú, ìbẹ̀rẹ̀ ìgbéga, ìbẹ̀rẹ̀ ìbùkún náà ni yóò jẹ́ fún gbogbo aláṣẹ Elédùmarè. Igi tẹ́lẹ́gbẹ̀dẹ̀ wa bá fọwọ́ lù báyìí lọ́sẹ̀ yìí, dídùn ló máa dún fún wa lágbára àṣẹ Èdùmàrè. Lọ́sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, àníró ń gbé sọnù bí ò ṣe bí ẹmọ. Lọ́sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, wọ́n ní jí agbé ẹkún òṣì ò ní jẹ́ tiwa lágbára àṣẹ Elédùmarè. Ojú wa báyìí, ire ayọ̀ la máa fi rí o. Ọwọ́ wa mẹ́wẹ̀ẹ̀wá àní fi gbọ́mọ sí i, ire ayọ̀ báyìí náà la máa fi gbà. Kódà ọmọ rẹ, ọmọ ayọ̀, ọmọ alálùbáríkà ẹ̀hún náà la máa fi ọwọ́ wa mẹ́wẹ̀ẹ̀wá yìí la máa fi gbẹjọ́. Iṣẹ́ gbogbo wa kò ní dìṣẹ́ mọ́ wa lọ́wọ́ láṣẹ Elédùmarè. Ẹ̀yin tẹ́ máa ń wá ààyè, tẹ́ máa ń wá àsìkò láti lè wò pé báwo nìkan ṣe ń lọ sí ní orílẹ̀-èdè Nàìjíríà, nílẹ̀ kóòtù òjìrè, nílẹ̀ Yorùbá, láàrin àwọn lọ́ba lọ́ba, tẹ́ máa ń lo àwọn dátà yín lágbára àṣẹ Èdùmàrè. Àbùdí ń tọlọ́kun, àbùdí ń tọlọ́sà, lágbára ọba mi òkè. Ibi tẹ́ ẹ ti ń mówó, Ọlọ́run ó fọ̀pọ̀ rọ́pò bẹ̀. Ẹ ní mọ ibi tẹ́ ẹ ti ń mú bẹ́ẹ̀ bá ti ń bù báyìí, Elédùmarè yóò máa di fún láṣẹ Elédùmarè. Mo tún kí yín káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun yìí, nítorí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun òun náà la wà yìí lágbára àṣẹ Elédùmarè. A jọ gbádùn ara wa dọ́ba lọ́sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ni yóò sì jẹ́ fún wa. Kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò lórí ìkànnì Olómi Ọgbọ́n TV, níbi tá a ti máa ń ṣe àtúpalẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn eléyìí tí ó ń jẹyọ jáde káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti pàápàá jùlọ nílẹ̀ kóòtù òjìrì, nílẹ̀ Yorùbá, èyí tí ó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá tàbí láàrin àwọn lọ́balọ́ba, ládéládé, èyí tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà àti ìdàgbàsókè ilẹ̀ kóòtù òjìrì, ibi tí ó ti ní ṣe níbi tí a ti gbọ́dọ̀ pe àkíyèsí ara wa sí, débi wípé kábàámọ̀ jìn sí inú ọ̀fìn. Kí èyí náà la máa fi sọ pé kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n fi èròǹgbà wọn ṣọwọ́ sábẹ́ comment section, débi wípé oníkálukú wa á lè mọ̀ ibi tí ó kù sí àti àwọn ẹni tí ọ̀rọ̀ náà kàn bí wọ́n bá ní àǹfààní àti máa wo fọ́nrán fídíò wa yìí àti ibi tí ó bá dé, àwọn náà yóò jẹ àǹfààní nínú ọpọlọ pípé léètí Elédùmarè fún ẹ̀yin olólùfẹ́ tí ẹ̀ ń wò wá yìí látara àwọn comment ó bá wà ní abẹ́ comment section. Ṣùgbọ́n ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún wa, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin wò wá lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí rèé, ẹ bá wa subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n yìí. Tó bá sì jẹ́ ìgbà àkọ́kọ́ àtẹ̀yin ìgbà àkọ́kọ́ àtẹ̀yin tẹ̀ tí ń wò wá tipẹ́tipẹ́, ẹ bá wa comment, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ jẹ́ kí àwọn fọ́nrán fídíò wa kẹ́ jẹ́ kó máa lọ káàkiri, kó lè délé, kó lè dòkó fún àwọn aráalé àti àwọn olólùfẹ́ wa tó kù náà láti lè jẹ ìgbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Èmi ti yín tòótọ́, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kàn ló kọ bàbá mi, Olómi Ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara akéde mímọ̀ jọ méjì ọmọ ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ní àsìkò yìí, bójá àárọ̀ ni, ọ̀sán ni, ìyálẹ̀ta ni, ìrọ̀lẹ́ ni, tàbí àṣálẹ́, tàbí àárín ọ̀gànjọ́ òru, tàbí ẹ̀fẹ̀rẹ̀ kùtù àì, òun náà lẹ́ ń wò wá. Ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ẹ̀ láàrin ìwọ̀nba ìṣẹ́jú àyá díẹ̀ eléyìí tí a máa ṣe àtúpalẹ̀ àwọn nǹkan tó ń jẹyọ jáde. Ẹ máa rí i pé lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, a kì í sábà gbà yín lákòókò tó pọ̀ jù. Àwọn fọ́nrán fídíò wa eléyìí tó ní ṣókíṣókí débi pé a ti jọ ṣe àtúpalẹ̀ rẹ̀ lẹ́nìí yìí. Àwọn nǹkan tí a fẹ́ sọ, tẹ́ ò bá gbàgbé, ní ìlú Ọ̀yọ́ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ńbẹ̀ tí kábíyèsí ọba àná, ìyẹn ọba láàfin àná, ọba Adéyẹmí, ọba Lámídì, tí wọ́n wàjà, kì í ṣe orí àpèrè yẹn nìkan ṣo ló ṣòfò ní kí lorúkọ ẹ̀ ní ìlú Ọ̀yọ́. Àpèrè ṣífì máàmù náà ṣòfò ní ìlú Ọ̀yọ́ ńgbà náà. Èyí náà ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn máa dáṣà wípé ní ìlú Ọ̀yọ́, bí wọ́n ṣe lọ́ba, òun náà ni wọ́n ní ṣífì máàmù. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, lẹ́yìn ìgbà tí wọ́n gbé sọ́tún tí wọ́n gbé sósì, wọ́n jà àjàyí sọ́tún, wọ́n jà sósì láàrin àwọn afọbajẹ, àwọn Ọ̀yọ́mèsì, orí tó bá máa dádé inú agogo dẹni gbé ọrùn tó bá máa lè jìgbàlẹ̀kẹ̀ Inú ibẹ̀ náà ni ó máa gbé. Wọ́n ti síbẹ̀ o, wọ́n yàn síbẹ̀ o, Ifá ló yàn o, tó ti dórí àpèrè. Elédùmarè ti kádàrá wípé orí ẹ̀ adádé yẹn náà. Orí yan kábíyèsí ọba Ọ̀wádé láti dádé. Láti ìgbà tí wọ́n ti wá gorí àpèrè ní kòpẹ́kòpẹ́ nínú ọdún 2025 tá a wà nínú rẹ̀ yìí, ààyè Chief Imam ní ìlú Ọ̀yọ́, ààyè yẹn sì ṣòfò báyìí o. Kò tíì sí Chief Imam nílùú Ọ̀yọ́ báyìí. Èyí náà ló túbọ̀ mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n tún sì máa sọ̀rọ̀ síta, kí awuyewuye bẹ̀rẹ̀ sí ní wá máa jẹyọ lórí ọ̀rọ̀ Chief Imam. Tẹ́ ẹ̀ bá wá gbàgbé wípé kábíyèsí ọba Ọ̀wọ́adé wọ́n sọ gbólóhùn kan, nítorí wípé ẹni tó jìn sí kòtò níwájú, ó ka wọn tó kù tí ń bọ̀ lẹ́yìn, ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni. Látàrí rògbòdìyàn àti wàhálà kan tó bẹ́ sílẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ láàrin Chief Imam Ògbómọ̀ṣọ́ àti kábíyèsí ọba Ghandi, yẹn Chief Imam Taliat, ilé tó fi mú kí àwọn olórí ìlú àtolórí ẹ̀sìn tí wọ́n wọra wọn lọ sílé ẹjọ́, tí wọ́n sọ wípé Chief Imam kò ní àpọ́nlé kankan bó ti wù fún ìtẹ́ ní orí adé, eléyìí tí wọ́n sọ pé ó yan Chief Imam ọ̀hún náà sórí ipò. Ní kábíyèsí ọba Ọ̀wádé sọ wípé yíyan Chief Imam, àwọn ò ní yan Chief Imam eléyìí tó jẹ́ pé kò ní ní àpọ́nlé fún àpèrè Aláàfin. Ẹ̀wádìí bẹ́ẹ̀. Ẹgbẹ́ kan wà tí wọ́n pè ní ẹgbẹ́ MURIC. Ẹgbẹ́ yìí ni wọ́n sọ pé ń jà fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí ní orílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tí ọ̀jọ̀gbọ́n Isiaq Akíntọ́lá tí wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n wá sọ̀rọ̀ kan síta, eléyìí tó ti bẹ̀rẹ̀ sí ní jà rìnrìn, kódà tó ti bẹ̀rẹ̀ sí ní ṣí iye àwọn mùsùlùmí tí wọ́n bẹ ní ìlú Ọ̀yọ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan, eléyìí tí àwọn náà ti ń sọ wípé àwọn ò ní gbà bẹ́ẹ̀ làwọn ò ní fẹ́ o. Kí nìkan tí ẹgbẹ́ yìí sọ? Ẹgbẹ́ yìí sọ wípé àǹfààní nìkan ni Aláàfin ní o, kì í ṣẹ̀tọ́ láti yan Chief Imam, wípé kò sí òfin, kò sí ìwé kan, kò sí ìwé òfin kan tó kì Aláàfin lẹ́yìn láti yan Chief Imam ìlú Ọ̀yọ́ lé àwọn mùsùlùmí lórí. Wọ́n wá fi àpẹẹrẹ sí i, wọ́n ní níwọ̀n ìgbà tí Aláàfin Ọ̀yọ́ tí yóò lè yan bíṣọ̀bù àgbà fún àwọn mùsùlùmí, fún àwọn Kìrìsìtẹ́nì ní àwọn inú ìjọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, tí ó sì lè yan pírẹsidẹ̀ntì CAN, ìyẹn Christian Association of Nigeria, fún àwọn mùsùlùmí, fún àwọn Kìrìsìtẹ́nì, àwọn ò lérò wípé Aláàfin Ọ̀yọ́ ní agbára láti yan Chief Imam. Fún ìdí èyí, kí Aláàfin Ọ̀yọ́ kí wọ́n di orí àpèrè mú, kí wọ́n sì fi yíyan Chief Imam kí wọ́n filẹ̀ fún àwọn mùsùlùmí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí ló bẹ̀rẹ̀ sí ní fayánpọnyán ni ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ again. Òun ni mo wá gbé wá fún ẹ̀yin ará alẹ́ ká tún jọ bẹ̀rẹ̀ sí ní yẹ̀ wò, nítorí wípé tí ìgbà míì wà tí omi bá tòrò, èèyàn kan dèdè wá, omi tó tòrò yìí kò jẹ́ kó tòrò bẹ́ẹ̀ o, ẹ jẹ́ ká ru àfi kómi yìí rú. Nítorí ẹ̀ ni mo ṣe máa ń sọ wípé many things is not many fault is not coming from bloggers. Kí ni iṣẹ́ àwa agbéròyìn síta? Kí nǹkan ṣẹlẹ̀, ká sì gbé wá síta, nítorí pé oníkálukú ló ní fans. Àwọn kan wà tó jẹ́ wípé ìkànnì Olómi Ọgbọ́n nìkan yìí ni wọ́n wò. Tí ìkànnì kan bá wá gbé ìròyìn yẹn jáde, tí mi ò wá gbé jáde, ṣé ẹ mọ̀ wípé mo ti dá àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ mi lórí ìkànnì, mo ti dá wọn lágara ìròyìn yẹn láì gbé jáde fún wọn? So gbígbé jáde yẹn, òun ló máa wá mú spreading wá. Tó bá ti wá mú spreading wá, á jẹ́ káwọn tó wà ní in charge, àwọn tí ọ̀rọ̀ yẹn kàn, káwọn náà ṣe àtúnṣe lọ́dọ̀ tiwọn. Ẹ̀yin ará alé, ó yẹ ẹ̀yin náà ẹ wá ẹ gbé yẹ̀wò lọ́dọ̀ tiyín. Ṣé ní tòótọ́ ni só yẹ kí àwọn lọ́balọ́ba máa dá sí yíyan Chief Imam níwọ̀n ìgbà tí wọ́n lè dá sí yíyan bishop lọ́dọ̀ àwọn Christian? Só jẹ́ kí wọ́n máa dá sí yíyan Chief Imam ní inú ìlú? Ok, ṣé ẹ mọ̀ yí pé ní Ògbómọ̀ṣọ́, Nígbà tí wàhálà yẹn bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tó gbóná gangan, kábíyèsí ibà náà ni mo ti gbé fọ́nrán, mo gbé fọ́nrán fídíò kábíyèsí ọba Ọ̀wádé tí wọ́n sọ̀rọ̀ nípa yíyan chief imam tìtọ̀rọ̀ tí wọ́n. Wọ́n dẹ̀ gbé fọ́nrán fídíò nígbà tí kábíyèsí ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba Afọlábí Ghandi Ọláoyè, tí wọ́n sọ wípé àwọn ti ní chief imam tìtọ̀dọ̀ tiwọn, Tálíyàt ò ń ṣe chief imam wọn. Now, indirectly or directly, they have two chief imam nínú ní Ògbómọ̀ṣọ́, and that thing cannot be solved, kò lè yanjú láéláé náà tọ̀ǹtì ìgbà tí gbogbo àwọn wọ̀nyí tí wọ́n bá dàgbàdàgbà, tí wọ́n dògbó, tí wọ́n débi àgbáńrè, tí àwọn set míì tí wọ́n dé ní àtúnṣe kíní yẹn máa tó níyanjú o. Now, ṣé kò wá ní ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ nígbà tí ẹgbẹ́ MURIC yìí tí wọ́n ti fọ́gbà yánga, tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ bá proceed láti yan chief imam ní ìlú Ọ̀yọ́, ṣé àwọn ẹgbẹ́ kan náà wá ní kó ara wọn jọ wípé ẹ chief imam tí Aláàfin yàn yẹn, àwa kọ́ la fà á lẹ̀, Aláàfin ló yàn lé a lórí, àwa náà fẹ́ yan chief imam ti tọ̀dọ̀ tiwa? Ibi tó máa ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọbẹ̀ egun aláré gangan, òun náà làwọn irú àwọn nǹkan báyìí. That is the issue ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn o. Ọ̀tọ̀ ni làásìgbò àjọba àjọgbà àjọba tó ní ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn afọbajẹ yan àwọn Ọ̀yọ́mèsì. Kódà títí dèní elénìí yìí, Báṣọ̀run ìlú Ọ̀yọ́, wọn ò sí lọ́yọ̀ọ́ o, wọn ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà gan sef. Láti ìgbà tí wọ́n ti kéde kábíyèsí ọba Ọ̀wọ́adé gẹ́gẹ́ bí ọba, ó ní Báṣọ̀run ti tẹ ìlú Ọ̀yọ́ gbẹ̀yìn o. Bẹ́ẹ̀ ni o, lára àwọn iṣẹ́ ìwádìí abẹ́lẹ̀ tèmi ṣe ni o. Báṣọ̀run ò sí níbi ìgbádé ọba o, Báṣọ̀run ò sí nílùú o. Ìyẹn ló sì wà ńlẹ̀ o. Another one ló tún bẹ̀rẹ̀ sí ní yọjú wá báyìí o. Is what the MURIC people are saying, ṣé lóòótọ́? Is there a
sense in it? Ṣé wọ́n right?
Látàrí ìjíròrò àwọn MURIC yìí, ẹ jẹ́ kí àwa náà fi èròǹgbà wa ṣọwọ́ sábẹ́ sọmi comment section, nítorí kójú ó mọ́ ríbi. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní gbogbo ara báyìí náà lóògùn ẹ̀. Ẹ já fi èròǹgbà wa ṣọwọ́, kó bá máa wá di wípé ikú tó pẹ́ lẹ́dìyẹ ẹ gbọ́dọ̀ tún pè léwu. Ohun tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ kò gbọ́dọ̀ tún ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́. Èmi ò bá ní kí kábíyèsí kí wọ́n pe gbogbo àwọn àgbààgbà mùsùlùmí pátápátá kó tó di pé wọ́n gbé ìgbésẹ̀ kankan, kọ́ má padà wá ní chief ìmáàmù méjì o, tàbí kí wọ́n lọ sọ wọn pé ẹ lọ yan chief ìmáàmù gan wá, bẹ́ẹ̀ bá yàn wá, ètò ẹ bá tẹ́bẹ́ yín náà lè mùsùlùmí, ẹni tẹ́ ẹ bá ti yàn òun náà la bọ̀wọ́ lù. Ṣùgbọ́n I'm very sure pé kábíyèsí náà wọ́n ń kíyèsí kí chief imam tí wọ́n bá máa yàn kó má lọ jẹ́ pé àti tòjé bolóòṣà lọ́wọ́ bíi ti chief imam Taliat, òun náà lòun náà ṣe. Olúṣọlá Ìṣọlá ló kọ mi, Oyèlẹ́kọ̀ọ́ ló kọ bàbá mi. Ẹ fi èròǹgbà yín sọ sábẹ́ comment section, ẹ má sì gbàgbé fún ìpolówó ọjà, àyè ṣí sílẹ̀ lóní ìjàbùrẹ̀tẹ̀ kí àjọ fọwọ́wẹ́wọ́ báyìí kí gbogbo ẹ̀ kó bá lè dá òun náà ni. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tàbí kẹ́ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀rọ WhatsApp wa. Ẹ like, ẹ comment o, ẹ subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV. Títí dìgbà tá a fi pàdé, ire, ayọ̀ àtàláfíà náà la fi pàdé. Ó dàbọ̀.